Wá ló ṣẹlẹ̀ gangan?
Ìbọn ní bá ní sọ̀kọ́ sí ajá làjà má fara pa. Lúbà yẹmi ẹ̀bọ̀ra tí gbanilọ́wọ́ tí ń ṣe ní pẹ̀lú ìjọba ṣẹ̀ lọ́wọ́ àgbọ̀ ti kalẹ̀ má bẹ̀ wá.
Ẹ má lọ develop hypertension o lórí nǹkan tí yóò tó nǹkan o.
Tẹ̀sẹ̀ lọ́wọ́ ọ̀dọ́.
Ẹ máa lọ Ọ̀yọ́ ọlọ́run àjọ ẹgbẹ́ òun.
Tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, ẹ máa fògùn gbaṣẹ́, ẹ máa ríṣẹ́ tán náà, ẹ ní lè ṣe.
Ṣé ẹ kọ́ ti sọ́ọ̀bù fún mi ni?
Lẹ́nu òní ìdí ọ̀tá ẹ fẹ́ o, ẹ kọ́ o, ẹ gbọ́dọ̀ bá a la.
Àwọn wo? Àwọn wèrè wo ló wà lọ́jọ́ ẹ̀? Gọ́vnà mọ̀ pé His Royal Majesty Ajínasẹ̀ wà.
Kábíyèsí o.
Olóòótọ́
ìlú Ṣíkálù ni o.
Bros, èmi ṣe tó mo fẹ́ máa lọ ni.
Wà ní king.
Ṣé pé ẹ̀ lọ́dọ̀ gómìnà ilé ẹ̀mú lẹ́ti ṣe gbogbo pàdé tẹ́ lọ ṣe? Àwọn èèyàn ń wò yín, wọ́n ń wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Pẹ̀lú gbogbo pálapàla tó ń ṣẹlẹ̀ yìí gan-an, kí làwọn èèyàn fẹ́ máa rí kọ́ lára yín?
Ìjọba tí mo jẹ́ school. Ẹni bá fẹ́ kọ́ nǹkan kó lọ sí classroom, classroom náà ti ń lẹ̀. Ṣé kí n kọ́ wọn bọ́ ṣe ń jọba ni?
Ní àbẹ́ ìbá kọyọ̀ kan náà kò tó. Abẹ́ ní àbíbí ní gẹ̀ẹ́.
Ah, ṣé Benin 31 ẹ̀yin ò lọ́ba ń bẹ̀ ni? Àbẹ́ ìkọlẹ̀ máa ń sọ ọba àtọ́pẹ̀ ìṣe.
Tẹ́ ẹ̀ bá rẹ̀ ní báyìí sòótọ́ ọ̀rọ̀, àdẹ̀lẹ̀ sọ pé ààrẹ ní báyìí sòótọ́ ọ̀rọ̀, ara yín kàn kò tọ̀rọ̀.
Sàtífíkèètì ẹ tó gbà ní psychiatric hospital lábẹ́òkúta, ó fi hàn wá báyìí pẹ̀lú gàrántọ̀ méje tó dájú. Ọyá kí lè kú ẹ.
I, His Royal Majesty Ọba Ọlọ́ládé Àdìsá Ajínasẹ̀ one. Gàjí owó, gàjí ọlá, alágogo dẹ lékuléku, abẹ̀yìn aró pélémọ̀ pélémọ̀, ó ń lọ sóde kò kára lé gàjí o. Ìṣù mi o.
Ajínà sẹ́nu